Ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà tó sì jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́ yìí ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ọjọ́ ìbí rẹ̀ kò láyọ̀ àti àlàáfíà lọ́jọ́ Ajé àná. Finidi George ní ẹni tí ó pé ẹni ọdún 53 lókè erùpẹ̀ lọ́jọ́ Ajé àná. Àjọ NFF tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ní òkè òkun ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Finidi George nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ni wọ́n kọ́kọ́ fi léde nígbà tí wọ́n kí Finidi George wípé ó kú oríire ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ tí wọ́n fi kí kú oríire. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis lórílẹ̀‐èdè Spain àwọn náà kí Finidi George kú oríire ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Finidi George ló ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi tí wọ́n ti jọ kọ́wọ̀ọ́rìn lọ síbi ìdíje AFCON èyí tí ó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti wá sọ di mímọ̀ pé nínú ìwé ìtàn ni ó fi hàn wípé Finidi George ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè Tunisia lọ́dún 1994. Bákan náà ló ti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON ti ọdún 1992, 2000 àti ọdún 2002. Bákan náà ni agbọ́wọ́ iwájú ẹgbẹ́ náà ìyẹn Finidi George ló ti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 1994 èyí tí orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti kópa rẹ̀ níbẹ̀ ní orílẹ̀-èdè Algeria. Lẹ́yìn ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 1994, ó ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 1998 tí ó wáyé lórílẹ̀-èdè France. Nípele ikọ̀ agbábọ́ọ̀lù lókè òkun, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax níbi tí wọ́n ti gba ìdíje UEFA Champions League lọ́dún 1995. Lẹ́yìn tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Betis. Bákan náà ló ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town àti Mallorca. Ọkùnrin kan ẹni tí ó jẹ́ alágbára tí ń fi agbára rẹ̀ hàn, ẹni tí ó fi orílẹ̀-èdè US ṣe ibùgbé tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà Michael Chidozie, ẹni ọdún 26 ni ó ti jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn ọjọ́ 18 lẹ́yìn tí ìyàwó rẹ̀ yìn ìbọn fún léraléra. Orúkọ ìyàwó rẹ̀ ní Kenia Shavoya níbi tí wọ́n ti jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ èyí tó yọrí sí awuyewuye àìgbọ́ra ẹni yé lọ́jọ́ 21 oṣù kẹta ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Chidozie ni ó wà ní ilé ìwòsàn pẹ̀lú ìrànlọ́wọ́ afẹ́fẹ́ ìdóòlà ẹ̀mí oxygen látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ó jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún tí a wà yìí. Chidozie ni wọ́n ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ wípé níbi tó ti wọ ìyá àjà pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé níbi tí ìyàwó rẹ̀ ti yìnbọn fún lójú àwọn ọmọ rẹ̀ kí àwọn ọlọ́pàá tó ṣe àwárí rẹ̀ níbi tí ó ti ń gbé ọ̀tá ìbọn kiri èyí tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún lọ sí ilé ìwòsàn. Wọ́n ní látìgbà náà ló ti wà ní ilé ìwòsàn kó tó jẹ́ Ọlọ́run nípè ní ẹ̀yìn ọdún 18 tó ti wà níbẹ̀. Níbi tí ọ̀rọ̀ náà dé ní ilé ẹjọ́, arábìnrin tí ń ṣe ìyàwó rẹ̀ sọ di mímọ̀ wípé òun fi ìgbésẹ̀ náà dáàbò bo ara rẹ̀ ní lọ́wọ́ ọkọ rẹ̀ Chidozie lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àìgbọ́ra-ẹni-yé èyí tí ó wáyé ṣáájú.
Ẹbí Chidozie ni wọ́n ti ń gbìyànjú láti ṣe àkójọpọ̀ owó tí iye rẹ̀ jẹ́ $70,000 láti gbé òkú rẹ̀ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ayẹyẹ ètò ìsìnkú arákùnrin náà. Bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kínní ọdún tí a wà yìí ní òǹkọrin ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé, Ọ̀sàzùwà Àgbọ̀mìyà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Zuwa, ni wọ́n ti yìnbọn pa ní orílẹ̀-èdè United States of America. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, ló ti ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni yóò sì láǹfààní láti jáwé olúborí tó fi mọ́ gbígba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lọ́jọ́ àìkú Sunday. Bí ẹ kò bá gbàgbé pé pẹ̀lú àmì ayò 2-0 níkọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa láti gbégi dínà ọ̀nà àǹfààní láti lè gba ife ẹ̀yẹ náà. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti ṣe wá sọ níbi ọ̀rọ̀ tó fi léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀, sọ di mímọ̀ wípé kò tí tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n sì lè gbéra sọ padà níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù láti rí ọwọ́ tó ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ó sọ di mímọ̀ sí iwájú wípé kò tí tán àfi tí gbogbo rẹ̀ bá tán, gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Germany níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lọ́jọ́rú ọ̀la níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Bákan náà, àbájáde èsì tó wáyé kẹ́yìn nígbà táwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì kojú ara wọn ló yọrí sí àmì ayò 2-2. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Mauricio Pochettino, ló ti fi ọjọ́ Ajé àná sọ di mímọ̀ wípé ìwà tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wù lórí pápá níbi tí wọ́n ti ń ju bọ́ọ̀lù mọ́ra wọn, níbi tí wọ́n ti rí àǹfààní láti gba abala goliwomi kí n gba sí ọ, ló jẹ́ ìwà ìdójútini èyí tí ó sì ṣe bẹ́ẹ̀ tí kò tọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Cole Palmer, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ló ti gbá góòlù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 6-0 láti rí i pé àwọn sún sókè lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù náà lọ tí ó ti dé ibi àmì ayò 3-0 ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ní àǹfààní abala goliwomi kí n gbà sí ọ. Níbẹ̀ ni wọ́n ti ń dùn mọ́ra wọn lọ́wọ́ wípé èmi ló tọ́ sí, ìwọ kọ́ ló tọ́ sí. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá wọn Mauricio Pochettino wàá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù àti ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà lórí irúfẹ́ ìwà èyí tí àwọn ọmọ Chelsea ra wọlé lórí pápá. Lákòótán, ó sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ló jẹ́ ìwà tó lè ta epo sí aṣọ ààlà ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó wá rọ̀ wọ́n wípé nígbàkúgbà tí wọ́n bá ti láǹfààní láti máa rí abala goliwomi kí n gbà sí ọ penalty, kí wọ́n máa gbà fúnra wọn. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọmọ orílẹ̀-èdè France Zinedine Zidane, ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti ń bá sọ̀rọ̀ pọ̀ lórí wípé òun ni wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn kan ti ṣe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti ń wòye láti gbé Zinedine Zidane wọlé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun nígbà tí akọ́nimọ̀ọ́gbá wọn lọ́wọ́ yìí, ìyẹn Thomas Tuchel, bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bayern Munich ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo Zinedine Zidane lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso kọ etí kún sí àǹfààní èyí tí wọ́n gbé sí iwájú rẹ̀ àti àǹfààní tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gbé sí iwájú rẹ̀ wípé òun yóò máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Zinedine Zidane òun ni ó ti Fi àdàgbà ètò rọ̀ ní ọdún 2020-2021 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tó yàn láàyò, ẹni tí ó sì ti ń wòye láti padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xavi Hernandez, ló ti sọ ọ́ di mímọ̀ wípé bí ogun bí ìjà ní ìfẹsẹ̀wọnsẹ̀ èní yóò máa jẹ́ ní orílẹ̀-èdè Spain. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ́ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní, ó sọ di mímọ̀ wípé àwọn kò ní gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tí àwọn bá ń kojú ara wọn ní pápá ìṣeré Olympiacos èyí tó jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n jáwé olúborí lọ́sẹ̀ tó kọjá nígbà tí wọ́n lọ kí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ilé wọn, ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti yọrí sí àmì ayò 3-2. Abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lẹ́nìí ní pápá ìṣeré ti ikọ̀ Barcelona. Xavi Hernandez, ẹni tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn, ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò gbìyànjú láti rí pé àwọn ṣe àṣeyọrí délẹ̀ yìí tí àwọn ti ń bá bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, láti rí pé àwọn rí ọwọ́ mú níbi ìdíje UEFA Champions League ti sáà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.